الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بكلمة الله التامة من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة. أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله الذي جعل بين زوجين مودة ورحمة. الحمد لله القادر على كل شيء. الحمد لله الذي بنعمته تتم الصالحات، حمدا يليق بجلاله وعظيم سلطانه. والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tí a gbé títóbi fún Ọlọ́run, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Sọ̀wọ́n bá kẹ́ Ànábì, gbogbo àwa náà tí a gbà fún tàwárìn lórí sunna Ànábì, Ọlọ́run má yọ wá ńlẹ̀ láìkẹ́. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, tá a sì tọrọ ìkẹ́ tó pọ̀ fún Ànábì, àwọn ẹnìkan náà ni wọ́n jẹ́ sábàbí olóríire wa. Àwọn náà ni wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n yọ àìmọ̀ kó lára wa. Àwọn náà ni àwọn ẹni tí wọ́n kọ́ wa ń kéwú. Àwọn ẹni tí wọ́n jẹ́ èèyàn dúdú nínú wọn, Ọlọ́run Ọba ò wọ́n fi wọ́n lẹ̀ láìkẹ́ o. Àwọn ẹni tí wọ́n jẹ́ èèyàn funfun nínú wọn, Ọlọ́run Ọba ò wọ́n fi wọ́n lẹ̀ láìkẹ́. Àwa tọrọ gbogbo àwọn òbí wa, Ọlọ́run Ọba ò, èyí tí ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ Níkẹ́ tayé, èyí tí ò sí láyé, Ọlọ́run bá wa kẹ́ Níkẹ́ tàkìyàmà. Àtọwọ́ fún àwọn ẹni tí wọ́n ní ojúlé iṣẹ́ tá à ń bẹ yìí, Ọlọ́run Ọba ò bá wa dúró tí wọn, Ọlọ́run bá wa kún wọn. Iṣẹ́ Ọlọ́run bá tí wọ́n gbé dání yìí ní gbogbo gbà, Ọlọ́run Ọba ò wá jẹ́ kí wọ́n rẹ̀sán rẹ̀ láyé tàkìyàmà. Tí wọ́n bá wá kọ̀ láyé lẹ́yìn ẹ̀mí gígùn, Ọlọ́run jẹ́ kí wọ́n rí àwọn ọmọ tí wọ́n padà jogún irú oore ńlá yìí, Ọlọ́run jẹ́ kí ó pọ̀ náà wọn mọ́ wọn. Lẹ́yìn náà, àtọ́ fún àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́, kí Ọlọ́run má fi wọ́n lẹ̀, ọlá àìpẹ́ méjì ọba adẹ́dà. Naam, èyí tí yóò máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa, èyí tí a tó gbé wá nínú ọ̀sẹ̀ yìí, òun náà nípa sab'atun yuzilluhumullahu fi zillihi yawma la zilla illa zilluh. Àwọn èèyàn méje tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Ànábì kà nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn èèyàn méje kan bẹ, wọ́n máa bẹ ní abẹ́ bòjì àga àlàárà sí ọba adẹ́dà, ọjọ́ tí ò ní sí bòjì kan tó tayọ bòjì ni. Àwọn èèyàn méje ni Ànábì wa Muhammad kà. Àwọn wo ni àwọn méje ni? So ìwẹ tó jẹ́ mùsùlùmí, ìwẹ tó jẹ́ múmìnì, àǹfààní kan bẹ lálùkìyàmà tó yá sí pé àwọn èèyàn méje nìkan ni ó jẹ́ àǹfààní yìí. Lọ́wọ́ bá a ṣe pọ̀ láyé. So Ànábì ní ìran ìṣesí méje, àwọn èèyàn méje nìkan ni ó jẹ́ àǹfààní yìí pé wọ́n máa bẹ ní abẹ́ bòjì Ọlọ́run Ọba, ọjọ́ tó já sí wípé kò ní sí bòjì kan tẹ́yìn ó sá sí yàtọ̀ sí bòjì ọba yìí. So èèyàn méje nìkan ni ó jẹ́ àǹfààní yìí nínú ẹgbàá wa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Ọ̀kan náà àwọn sọ̀hábà rẹ̀ tó gbajúmọ̀ tí a mọ̀ sí Abi Huraira radiyallahu anhu tó gbà nínú ọ̀rọ̀ rẹ̀. Àwọn èèyàn méje yìí, àwọn wo ni? Ànábì wa jíye irú àwọn èèyàn tí wọ́n jàǹfààní yìí níjọ́ alkiyama. Inú ẹgbàá wa yìí, Ànábì ní sab'atun láti ani Abi Hurairata radiyallahu anhu qala qala rasulu sallallahu alayhi wa sallam sab'atun yuzilluhumullahu fi zillihi yawma la zilla illa zilluh. Ànábì ní ẹ̀yàn méje kan bẹ, wọ́n máa bẹ ní abẹ́ bòjì Ọlọ́run Ọba ọjọ́ tí ò ní sí bòjì kan tó tayọ ibòjì ni. Ànábì wa ní alákọ̀ọ́kọ́ nù wọn al-imamu adil. Ànábì ní al-imamu adil. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní ṣáàbùn nasha'a fi ibadatillah. Bákan náà Ànábì tún ní wa rajulu qalbuhu mu'allaqun fil masajid. Bákan náà Ànábì tún ní wa rajulani tahaba fillahi ijtama'a alayhi wa tafarraqa alayhi. Bákan náà Ànábì wa ní wa rajulun talabtuhu imra'atun zatu mansib wa jamal faqal inni akhafu Allah. Bákan náà wa rajulun tasaddaqa fa akhfa hatta la ta'lama shimaluhu ma tunfiqu yaminuhu. Wa rajulun dhakara Allaha khaliya fafadat aynahu. Àwọn méje ni tí Ànábì kà nínú ẹgbẹ́ wa yìí. Alákọ̀ọ́kọ́, Ànábì ní nínú àwọn ẹni tí wọ́n jàǹfààní abẹ́ bòjì ní níjọ́ alkiyama, Ànábì ní al-imamu al-adil. Àwọn afọwà ní àwọn wo ni wọ́n ń pè ní al-imamu al-adil? Òun náà ní aṣíwájú tó já sí pé gbogbo àsìkò tó darí aṣíwájú rẹ̀ déédéé ló fi lo ipò ni. So ẹni tó bá lo ipò tó jẹ́ aṣíwájú ìlú, ó jẹ́ aṣíwájú ẹgbẹ́, ó jẹ́ aṣíwájú ìjọ kan, ó jẹ́ aṣíwájú ilé iṣẹ́ kan. So Ànábì ní tó bá jẹ́ onídéédéé, àwọn ọmọọṣẹ́ rẹ̀ kò jẹ wọ́n lówó, kò pawó wọn jẹ lẹ́yìn ìgbà tí ẹ̀tọ́ yìí sì ti ń bẹ lọ́wọ́ rẹ̀. So Ànábì ní wúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ tó bá dijọ́ kìyàmà, wọ́n máa bẹ ní abẹ́ bòjì ọba àlekè ọlá níjọ́ kìyàmà tí ẹnì kó sì lè jàǹfààní bòjì ní yàtọ̀ sí wúfẹ́ ẹni bẹ́ẹ̀. Àwọn afọwọ́ ṣàlàyé wípé àwọn wo ni aṣíwájú imam, àwọn ìmáàmù wo ni, àwọn aṣíwájú wo ni tí wọ́n jẹ́ aṣíwájú ní déédéé. Ànábì ní irú àwọn aṣíwájú bẹ́ẹ̀, alákọ̀ọ́kọ́ gbogbo àwọn tó já sí pé al-mas'ulun, àwọn tí wọ́n já sí pé àwọn náà ni wọ́n ń pàṣẹ lórí ilé iṣẹ́ kan, tó já sí pé tí wọ́n bá fẹ́ béèrè nǹkan níbì kan, a gbọ́dọ̀ rí wọn, àwọn aláṣẹ bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Wal idariyin, bákan náà àwọn tí wọ́n ń darí ìdára, tó já sí pé ilé iṣẹ́ kan ń bẹ, ikọ̀ tí ń darí ilé iṣẹ́ náà ń bẹ ní ìjánu ẹnìkan. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ń bẹ nú àwọn ẹni tí wọ́n pè ní imamul adil, àwọn tó já sí wípé àwọn aṣíwájú tó jẹ́ onídéédé tí wọ́n bá ti ń darí ikọ̀ ni tí wọ́n sì wá ń ṣe déédé pẹ̀lú rẹ̀. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ tó bá dijọ́ kìyàmá, wọ́n ní àǹfààní láti máa bẹ ní abẹ́ ìbòjì ọba adẹ́dà. Kí ló fà ní wípé wọ́n wà padà ṣe déédéé? Kódà kéèyàn jẹ́ president ló tó bá jẹ́ onídéédé ni, so ó ní àǹfààní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ìmáàmù ìlú tó bá jẹ́ onídéédé ni, ó ní àǹfààní bẹ́ẹ̀. Téèyàn bá jẹ́ ọ̀gá abiṣẹ́ tó bá jẹ́ onídéédé, ó ní àǹfààní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ dìrẹ́tẹ̀ iléèwé kan tó bá jẹ́ onídéédé, yóò ní àǹfààní láti máa bẹ́nu abẹ́ ìbòjì ọba adẹ́dà níjọ́ kìyàmà. Nínú àwọn ẹni táwọn àfáà tó padà kà wípé irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n máa ní àǹfààní, òun náà ní gbogbo ẹni tó bá jẹ́ aṣíwájú ní gbogbo àyíkáyè tí bá ti ń bẹ láyé tó bá jẹ́ onídéédé, yóò máa jẹ́ àǹfààní lórí nǹkan tá a sọ yìí. Bákan náà, nínú àwọn ẹni tí Wọ́n padà ní wàǹfààní bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ṣáàbùn nasha'a fi ibadatillah. Òun náà ni ọ̀dọ́ tó já sí wípé lílo ọ̀dọ́ rẹ̀, kò lo ọ̀dọ́ yìí síbi kan, àyàfi inú ẹ̀sìn ló lo ọ̀dọ́ yìí sí, inú ẹ̀sìn ló dàgbà sí. Gbogbo àsìkò lẹ́ẹ̀máa rí mọ́sálásí, gbogbo àsìkò lẹ́ẹ̀máa rí níbi iṣẹ́ Ọlọ́run Ọba. Ṣáàbùn nasha'a fi ibadatillah, òun náà ni ọ̀dọ́ ńgbà tó dìde ọ̀dọ́ rẹ̀ báyìí, inú ẹ̀sìn ló dìde sí. Làwọn afáàfin ní àṣàbábù naw'un mina junun, wípé ọ̀dọ́ ìpín kan ni nínú ìpín wèrè. Sòtẹ́yìn bá ń bẹ ní ọ̀dọ́, agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ máa gbéyàn pé a ọ̀dọ́ ni mí, àmọ́ mo lè sáré lọ báyìí, mo lè sá padà, mo lè ṣe nǹkan báyìí. Ìdánù irú ọ̀dọ́ bẹ́ẹ̀ tó bá já sí pé òun ò rí ayé kó máa sáré ayé, kò rí pé kó máa jẹ ìgbádùn ayé, ó wá tán sínú ẹ̀sìn. Nígbà tó ti dìde ọ̀dọ́ rẹ̀ báyìí, inú ẹ̀sìn ló tán sí. So Ànábì ní tó bá jẹ́ kìyàmá, irúfẹ́ ọ̀dọ́ bẹ́ẹ̀ yóò máa bẹ ní abẹ́ bòjì ọba adẹ́dà. Kì í ṣe wípé àbí ńgbà tó tán sínú ẹ̀sìn, nínú ẹ̀sìn ó wá kú lọ́dọ̀, láti ọ̀dọ́ ló ti ti Ìsìláàmù tí ó fi wá tán. So àbí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run bá kẹ́, ó jẹ́ ọ̀dọ́, ọ̀dọ́ yìí ó wá lò ó bọ́lá bá ṣe kọ àkọọ́lẹ̀, ó sì wá kú lọ́dọ̀ bẹ́ẹ̀, tó já sí pé Ìsìláàmù náà ló bá kò láyé. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa jẹ àǹfààní láti tán sí ọ̀dọ̀ Ọlọ́run, yóò sì máa bẹ nínú àwọn tí wọ́n bẹ ní abẹ́ ibojì ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ọba àlekè ọlá, ó jẹ́ àmọ̀ wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, wípé Ọlọ́run bá lóun ò dá àwọn àlìjẹ̀nú lásán o, àti àwọn ẹ̀dá tí ń bẹ láyé, àwọn èèyàn, Ọlọ́run bá lóun ò dá wa lásán, àyàfi wípé ká bàa lè sìn wọn Ọlọ́run Ọba. Ìdán tí a bá wá rí wípé kódà ànábì a máa ṣe ìmọ̀ wípé àwọn èèyàn méjì kan wà, a máa ṣe wọn ànábì lẹ́yìn mọ̀. Alákọ̀ọ́kọ́ ni wípé kárí ọ̀dọ́ tó jáde láyé ní ọ̀dọ́ tó já sí pé kò ju ọmọ 25 lọ, ọmọ 30 ans, 35 ans, 40 ans, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó wọn ànábì lọ bá ní àlìjẹ́nà, a máa ṣe òun lẹ́ẹ̀mọ̀ wípé ah, ọ̀dọ́ báwo ló ṣe rìn ín gbà? Nítorí pé bẹ́yàn bá ń bẹ ní ọ̀dọ́, ẹ̀jẹ̀ ọ̀dọ́ a máa gbéyàn, iṣẹ́ olóore èèyàn níkàkú wà ní òun ṣẹ́kù lọ́dọ̀ náà, òun mọ̀ bá lọ báyìí, tó bá yá òun ṣẹ̀yẹ. Sọ Ànábì ní tí a bá wá rí irú ọ̀dọ́ bẹ́ẹ̀ tó bá jáde láyé, tó bá lọ bára rẹ̀ lálìjánnà, oríire fún Ànábì ní yóò yà òun lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní bẹ́yàn bá ní 70 ans, 90 láyé, so àwọn ọdún ní àbí ó ní 100 ans, àbí kò tẹ̀ lò tó bẹ́ẹ̀, ó ti fẹ́ mẹ́ 60 ans, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó wá jáde láyé, bóun bá lọ́ọ́ bá nù ná, yóò yà wọ́n lẹ́nu wípé gbogbo ọdún tó lò láyé, kí ló fi ṣe? Gbogbo ọdún tó ń lò láyé, nígbà tó ti ní 20 ọdún, ọdún 10, 20 ọdún, 50, 30 ọdún, 40 ọdún, iṣẹ́ wo ló fi ṣe ó já sí pé inú náà wá tọ́ sí níkẹ́ ìgbà tó lọ àwọn ọdún yìí láyé? Ànábì ní a máa yà wọ́n lẹ́nu. Ìdánì Ànábì ní gbogbo ẹni tó bá dìde ọ̀dọ́ rẹ̀ tó já sí wípé inú ẹ̀sìn lirúfẹ́ ẹni tọ̀hún dìde ọ̀dọ́ rẹ̀ sí, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò padà rí rẹ̀ lábẹ́ ìbòjú ọba dẹ́dàjọ́ kìyàmà. Àwọn afáà ní wa hunaka yani su'ubat yuwajihuha al-jami' hatta yatamakkanu min ibadatillahi bihaqqi. Nígbà míì èèyàn a máa rí àwọn ìnira kan, àwọn ìpọ́njú kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn a máa rí. Eléyìí náà máa ń fà nínú nǹkan tí èèyàn fi rí ìjọsìn ṣe bó ṣe tọ́ àti bó ṣe yọ. Illa annahu mina sa'ab jiddan an takuna hunaka hayatun ta'budiyya. Wọ́n á ní nínú àwọn nǹkan tó já sí wípé yóò tún le, òun náà ni wípé yóò le gan, ìṣẹ̀mí kan náà ni pé ìṣẹ̀mí ta'budiyya, wípé ká máa sin Ọlọ́run. Ìṣẹ̀mí kan ló já sí pé yóò máa nira, tó ń pé téèyàn bá ti kún fún Ọlọ́run, tó bá ti sá sí ọ̀dọ̀ ọba adẹ́dà, ẹ̀ rí gbogbo nǹkan tó bá jẹ́ òfin Islam, wípé má ṣe léyìí, àǹfààní tó wà ń bẹ̀, ìtorí nǹkan báyìí ni bẹ́yẹn bá wá ń gbádùn àǹfààní tó wà ń bẹ̀, yóò ní lára láti fi lẹ̀ nígbà tẹ́ni má ṣe nǹkan báyìí. Lápèjúwe, àwọn tó yá sí wípé Islam kọ̀ wípé a gbọ́dọ̀ yá owó èlé, kódà ẹni tí ń yá ni, àtẹni tó gbà á, àtẹni tí tó jẹ́ akọ̀wé, Ànábì ní ibi dandan Ọlọ́run kó wọn lọ bá gbogbo wọn, ẹni tí ń kọ́, ẹni tí ń gbà, ẹni tí ń jẹ. So owó èlé, ẹni tí a yá àtẹni tó yá ni àtẹni tí ń kọ àkọọ́lẹ̀ wípé ìjọba yìí ló gbọ́, ìjọba yìí ló dá kalẹ̀, Ànábì bú èpè fún wọn ni. Ẹ wá rí wípé owó ni béèyàn bá ń lò ó, èèyàn máa rí àǹfààní tó péye ń bẹ. Béèyàn bá ń lò ó, èèyàn máa rí ọlá ń bẹ. Béèyàn bá wá wo ọlá tí èèyàn rí ń bẹ láti fi nǹkan yìí lẹ̀, yóò ní lára. Mẹ béèyàn bá tó bá tán sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba àti fílẹ̀ yóò wá wọn. Ìdání wọn á ní béèyàn bá ń sin Ọlọ́run, èèyàn máa rí àwọn ìpọ́njú kan tó nira díẹ̀. Bákan náà, fi marhalati shabab, béèyàn bá ń bẹ ní ọ̀dọ́, yóò lè lára fẹ́yàn láti sin Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yọ nígbà míì. Bákan náà, ìfẹ́ inú, tamamal hawa, ìfẹ́ inú yóò kún ọkàn rẹ̀, wa raghabat, àti ojú kòkòrò ayé. Eléyìí náà yóò padà mú láti sin Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, yóò mú láti sin Ọlọ́run, kò wá ní fẹ́ sin Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, sábà wípé ọ̀dọ́ ni ìsìn gbádùn ayé. Ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi wá kí irúfẹ́ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ sínú àwọn ìpín ẹlẹ́ẹ̀kejì. Ẹ rí i pé ńgbà tí Ànábì dẹ́wùkọ àwọn ọgbọ́n tó bá jẹ́ aṣíwájú tí wọ́n jẹ́ onídéédé, lẹ́yìn náà ṣáàbùn nasha fi ibadatillah, ẹlẹ́ẹ̀kejì lẹ́sẹ̀kẹsẹ̀ Ànábì ní ọ̀dọ́ ló kàn. Fatuba, gbogbo àwọn tó já sí wípé a jẹ́ ọ̀dọ́ tọ́lọ́run bá sì fi wá sínú ẹ̀sìn tá a gbọ́ ẹ̀sìn yìí tí ẹ̀sìn sì jọ wá lójú, oríire fún wa. Nínú àwọn àǹfààní tá a jẹ́ níjọ́ kìyàmá náà ni eléyìí ni. Ẹlẹ́ẹ̀kejì sí ẹlẹ́ẹ̀kẹta tí Ànábì wa Muhammad tó kà, ẹlẹ́ẹ̀kẹta òun náà ni rajulun qalbuhu mu'allaq bil masajid. Òun náà ni arákùnrin kan tó já sí wípé ọkàn rẹ̀, so Ànábì ní rajulun qalbuhu mu'allaq fil masajid, tí ọkàn rẹ̀ ń bẹ ní masalasi gbogbo gbà. Masalasi yìí náà ni, ṣé wọn ò tí ì pè wọn ni? Àwọn fẹ́ lọ kí wọn ìwò zohor, mo fẹ́ lọ kí asiri, mo fẹ́ lọ kí mangiribi. Kọ́dà tó bá wà ń jòkó pẹ̀lú àwọn ọ̀rẹ́, yóò mọ̀ wá ogun gbà, ṣé wọn ò tí ì pè wọn ni? Qalbuhu mu'allaq bil masajid, ilé Ọlọ́run Ọba náà ló wà, ilé Ọlọ́run Ọba náà ni gbogbo ìgbésí ayé rẹ̀ wà. Yóò máa rántí mọ́sálásí Ọlọ́run Ọba ni, yóò máa náwó sí mọ́sálásí, yóò máa ṣe àtúnṣe ń bẹ̀. Tí ó bá rí pé nǹkan ti fẹ́ yẹgẹ́ mọ́sálásí, yóò ti gbówó kalẹ̀. Ó fẹ́ràn láti máa ṣe ìjọsìn nínú ilé ọba adẹ́dà. Ànábì ní ẹlẹ́ẹ̀kẹta àwọn náà nìyẹn, àwọn yóò já sí pé ó kan wọn mọ́sálásí ní bẹ. Àwọn afọwà ní nígbà tí Ànábì ní rajulun qalbuhu mu'allaqun bil masajid, arákùnrin kan tó já sí wípé ọkàn rẹ̀ wà mọ́sálásí gbogbo gbà, òun náà yóò jàǹfààní, yóò bẹ ní abẹ́ ìbòjì ọba adẹ́dàjọ́ kìyàmà. Wọ́n wá ní ǹjẹ́ obìnrin ò sí ń bẹ̀ ní sábà wípé rajulun, arákùnrin kan lè Ànábì ló ń bẹ̀. So àwọn afọwà ní bẹ́ẹ̀ ni ṣáàbà tá a bá obìnrin gan lára ó wà nù irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Tí a bá rí obìnrin tó bá láìkì láti máa lọ kírun kan rẹ̀, láti máa lọ jọ́sìn ni, gẹ́gẹ́ bí inú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹ̀wọ̀n tí obìnrin bá kílé, so ó ní ládájú èyí tí ó lọ kí mọ́sálásí lọ. Ẹ̀gbọ́n wa ẹlẹ́ẹ̀kejì tó wá wípé tí wọ́n bá láwọn fẹ́ lọ kírun mọ́sálásí o, ẹ má kọ̀ fún wọn. Ìlànà làkínà èyí tó bá kílé ọkọ rẹ̀ pẹ̀lú inú ilé ọbaálé rẹ̀, ó ní àǹfààní ju mọ́sálásí lọ. Ìlànà tó bá wá mọ̀ wípé mọ́sálásí wà ládùúgbò táwọn wà, so tóun bá wà lé ìròjú láti kí àbí òun mọ̀ ṣiṣẹ́ nígbà tí mo wà máa kí nísìn, òun tètè kí sásìkò tó bá wá ń kí mọ́sálásí, tó bá lóun fẹ́ lọ mọ́sálásí, Ànábì ní ẹ má kọ̀ fún wọn. So àwọn àfọwọ́ wa ní irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ tó jẹ́ sí pé ọkàn rẹ̀ ilé Ọlọ́run ọba ní gbé gbogbo gbà, òun náà yóò máa ní àǹfààní láti máa bẹnu àwọn ẹni tí wọ́n bẹ ní abẹ́ ìbòjì ọba adẹ́dà níjọ́ kìyàmà. Àwọn àfáà ní so Ànábì kí eléyìí sínú ẹlẹ́ẹ̀kẹta. Kí ló fà ní wípé fahumul ladina ta'allaqat qulubuhum bil masajid, àwọn náà ni àwọn ẹni tó já sí pé ọkàn wọn mọ́sálásí náà ni máa ń gbé. Takhayyalu shakhsan ya'ti al masjid fayu'addi salat thumma yakhruju. So wọ́n máa ń gbé lágbájá báyìí yóò wọ mọ́sálásí, ó fẹ́ wá kírun, lẹ́yìn náà yóò tún padà jáde, lẹ́yìn náà yóò tún padà wá. So yóò máa kọ́dà tí wọ́n bá kí mọ́ngíbù bí ṣe wọ́n á wà ń bẹ̀, wọ́n á máa retí láti kí ìṣáyì kí wọ́n tó kó mọ́sálásí. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, Ànábì ní wọ́n ní àǹfààní láti ṣe kíni, láti máa bẹ ní abẹ́ bòjì ọba adẹ́dà ìjà kìyàmà. Ọwọ́ nù ẹgbàá wa hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man ata firashahum Wa huwa yanwi an yakuma. Gbogbo ẹni tó bá lọ síbi tí ó ti lọ́ọ́ sùn níbi ibùsùn rẹ̀, ó fẹ́ sùn lálẹ́, ó wá dà níyẹn pé òun fẹ́ jí lóru láti yan náfìlà. Irú àwọn eré sí wípé ọkàn wọn ó ń bẹ níbi iṣẹ́ Ọlọ́run bá ní, ó ń bẹ ní mọ́sálásí yẹn pé ah, ó yẹ kí n jí lóru kí n yan náfìlà. Ànábì ní ó fẹ́ lọ́ọ́ sùn, ó wá dà níyẹn pé òun fẹ́ jí láti lọ́ọ́ yan náfìlà. An yakuma yusalli minal layl, wípé òun fẹ́ jí lóru. Fagalabatuhu àyìnáhù, òun wá gbé lọ, kò wá ní àǹfààní láti jí hatta asbah, títí ilẹ̀ fi má. Ẹwà Ànábì ní kutiba lahu ma nawa, wọn ò padà kọ fún fẹ́ ẹni bẹ́ẹ̀ wípé àníyàn tó dà wípé òun fẹ́ jí lóru yẹn tó sì jí yẹn, wọn ò kọ fún wípé ó jí lóru yẹn náfìlà. Sallallahu alayhi wa ala alihi wa sahbihi ajma'in. Ọlọ́run bá wa kí ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ẹ wá àǹfààní tí ń bẹ fún kéèyàn ó láìkì láti máa sin Ọlọ́run. So ọlá wípé ó ti ní àníyàn pé mo fẹ́ jí, àmọ́ àwọn Ọlọ́run ọba láàní ó jí. Tòun ti bẹ́ẹ̀, wọ́n ó kọ fún wípé ó jí lóru yẹn náfìlà. Wa kana nawmuhum sadaqatan alayhi min rabbihi azza wa jal. Ànábì ní ohun tó sùn ní yóò máa jẹ́ sàárà fún láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba bíi ọba bọ́lá gíga. Idan irúfẹ́ arákùnrin bẹ́ẹ̀, irúfẹ́ obìnrin bẹ́ẹ̀, òun náà máa ní àǹfààní láti wà nù àwọn ẹni tí wọ́n máa bẹ ní abẹ́ ìbòjì ọba adẹ́dà níjọ́ kìyàmá. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni almutahabuna fillahi. Àwọn náà ni àwọn ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ ra wọn nítorí ti Ọlọ́run. So Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní wa rajulani tahaba fillahi ijtama'a alayhi. Òun náà ní arákùnrin méjì tó yá sí pé lílora wọn, wọ́n ń lora wọn nítorí ti Ọlọ́run. Tí wọ́n bá fẹ́ fira wọn lẹ̀ nítorí ti Ọlọ́run, tí wọ́n bá fẹ́ lọ nítorí ti Ọlọ́run, tí wọ́n bá fẹ́ jẹ nítorí ti Ọlọ́run. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní wa rajulani tahaba fillahi, àwọn arákùnrin méjì, ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń ṣe nítorí ti kíni? Nítorí ti Ọlọ́run. Ijtama'a alayhi, wọn àkójọ nítorí ti Ọlọ́run. Wa tafarraqa alayhi, tí wọ́n bá fẹ́ fira wọn lẹ̀ nítorí ti Ọlọ́run ọba ni. Kì í ṣe nítorí bísínẹ́sì ayé kan, kì í ṣe nítorí ìfẹ́ ayé kan. Mo fẹ́ràn rẹ̀ sábà wípé nítorí ti Ọlọ́run ọba ni. Àtà ìjẹ́ ọkọ láyà á nífẹ̀ẹ́ wa nítorí ti Ọlọ́run. So ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀bù lónìí nítorí owó ni, owó ló bá dé lọ́dọ̀ ẹlòmíì, ó ti wá gbàgbé ẹ̀sìn. Kódà ẹlòmíì pé owó ni tèmi, ẹ̀sìn yẹn yóò mọ̀ wá. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò rí ń lé gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà sọ, ọmọ tí ò rí ń lé ṣètà ló ti rìn. Ẹni tí ẹ̀sìn òye ń lé tẹ́lẹ̀ kò ní àgbọ́yé kẹ nípa ẹ̀sìn, yóò wá ní ẹ tó bá yá àmọ̀ ṣeré ẹ̀, wàláhì kò ní dára rẹ̀. Ó já sí wípé ẹ̀yin ó ṣe nǹkan kan, nǹkan tẹ́yìn bá fẹ́ ṣe, ẹ̀yin ó ṣe nítorí tí Ọlọ́run bá ní. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ìfẹ́ ara wọn nítorí tí Ọlọ́run ọba, tí wọ́n bá ara wọn ṣe nítorí tí Ọlọ́run, tó bá fẹ́ fira wọn lẹ̀ nítorí tí Ọlọ́run ọba, tó bá jẹ́ kìyàmọ̀, wọ́n máa ní àǹfààní láti máa bẹ ní àyè ńlá nì. Ẹ wo àyè tí ẹ̀yin ó máa bọ́ sí jẹ́ kìyàmọ̀, yóò máa bọ́ sí abẹ́ ìbòjì ọba adẹ́dà, tó ò ní sí àǹfààní ẹnìkan tí ó máa bẹ ní abẹ́ ìbòjì nì yàtọ̀ sí àwọn tá à ń kà yìí. Al-mutahabuna fillah, sọ wọn ni tí wọ́n nífẹ̀ẹ́ ra wọn nítorí ti Ọlọ́run ọba, ọba Allah. Àwọn afọ́fẹ́ ṣàlàyé pé àwọn òwò ni tí wọ́n nífẹ̀ẹ́ ra wọn nítorí ti Ọlọ́run ọba. Òun náà ni àwọn tó já sí wípé alhubbu fillah walbughdu fillah, tí wọ́n fẹ́ bára wọn jà nítorí ti Ọlọ́run ọba ní wọ́n pé èyí tó ń ṣe irọ́ o, òyì kírun, so òyì gbáwẹ̀, so a rí wípé kíní yìí ọ̀ sọ́nà ànábì yọ ti yẹ kí ó mọ̀ pratike rẹ̀, àmọ́ ìwẹ̀ yìí fẹ́ ṣe bá àbáyà á yẹra fúnra wa. So wọ́n bára wọn jà nítorí ti Ọlọ́run ọba. Wọ́n sì já mọ̀ wípé àṣàṣàní muhimani fi din, àwọn nǹkan tó jẹ́ ìpìlẹ̀ foundation tó gbọngbọ́n nínú ẹ̀sìn, òun náà ni wípé fi díìnì làákìn, òun náà ni wípé kéèyàn ó fẹ́ràn ẹ̀yàn nítorí tọ́lọ́run, kárí pé ẹ̀yin ò ní àgbọ́yé nípa ẹ̀sìn, àyẹ̀ra fún àbí ajá nítorí tọ́lọ́run pé irọ́ tó bá rí bẹ́ẹ̀ bá ṣe báyìí àmì níṣọ̀rẹ́ ẹ̀ mọ́. So eléyìí ni ẹ̀yẹn gbọ́dọ̀ ṣe nítorí ti Ọlọ́run bá. Lakin hadha al-amru laysa yasira albata, kọ́yá sí pé Mo fẹ́ nífẹ̀ẹ́ lágbájá nítorí tí Ọlọ́run bá nìkan ni. So wọ́n lé eléyìí ni kì í ṣe nǹkan tí ó rọrùn lọ́dọ̀ ẹlòmíì láti ṣe. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ love tí ẹlòmíì náà ní láyé lónìí, nǹkan míì ló bá wá, kì í ṣe love lásán. Nítorí ipò tí ẹlòmíì wà ní wọ́n á sọ pé aláwọ̀ wallahi mo nífẹ̀ẹ́ yín, kódà mo fẹ́ràn yín gan ni, sábà wípé ipò tó wà ní. Ìdáni gbogbo ìfẹ́ tẹ̀yìn bá fẹ́ ní kéèyàn ó ní nítorí tí Ọlọ́run bá. Ẹ wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, iná àwọn sọ̀hábà ànábì, ẹni tó bá rí wípé eléyìí ni ìkara ẹ̀sìn ń bẹ lára rẹ̀, eléyìí ni àgbọ́yé ẹ̀sìn ń bẹ lára rẹ̀, ànábì á fẹ́ràn rẹ̀. Ẹ wo Abubakar, ẹ wo Umar, ẹ wo Usman, ẹ wo Ali, ẹ wo wọn sọ̀hábà ànábì. Ìfẹ́ nìkan ò wá dìtẹ̀ nìkan lọ́wọ́. Gbogbo ìfẹ́ táwa fẹ́ ní síra wa lónìí, ẹlòmíì yóò nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ nígbà tó fẹ́ bà ọmọ ìyá rẹ̀ kan jẹ́ ló fi wá gbapò. Èyí tó rí àti èyí tó rí ní ó rò fún ló fi gbapò. Tó bá gbapò ní so ṣé àwa sọ pé lẹ́yìn náà ó nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tí Ọlọ́run bá ní nǹkan tó rí lọ́dọ̀ rẹ̀ náà ni ó wá kó mi, yóò wá kó wò fún. Tó bá ti wá tó fún báyìí ló bá tán. Ìdánì eléyìí náà ní ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lú ògo tí ọba adẹ́dà, èyí tó jẹ́ aláàkàrún àti ẹlẹ́ẹ̀kẹfà àti ẹlẹ́ẹ̀keje, a máa padà ṣàlàyé rẹ̀ láìpẹ́. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ yẹ. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀ fúnra wa nípa àwọn èèyàn méje tó já sí wípé wọn a máa bẹ ní abẹ́ bòjì ọba àlékeọlá níjọ́ kìyàmà. Àwọn èèyàn méje ni àti jẹ́ kí mẹ́rin ó yé wa nú rẹ̀, tí a dúró níbi ẹlẹ́ẹ̀kẹrin, almutahabuna fillah, ayé rajulani tahaba fillahi, àwọn arákùnrin méjì kan tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn nítorí tí Ọlọ́run Ọba, jíjọ ṣe wọn nítorí tí Ọlọ́run Ọba ní tí wọ́n bá fẹ́ fi ra wọn lẹ̀ nítorí tí Ọlọ́run, kò wá sí nǹkan tí wọ́n wá gbé báyọ̀ wípé ọmọ ìyá rẹ̀ ń ṣe báyìí. Tó o bá ti rí àrídájú, mọ́ gbà wọ ẹnìkan kó wá torí bẹ́ẹ̀ kó fi mọ́ wá kọ́ǹtì ọmọ ìyá ẹ̀, kó fi wá mu ní ọ̀tá. Tó ń gbé ní Islam, a gbọ́dọ̀ múra wa ní ọ̀tá. Gbogbo ẹni tó bá fẹ́ jèrè Islam tí ń ṣe, wọ́n gbọ́dọ̀ mú ọmọ ìyá rẹ̀ lọ́tà. Gbogbo nǹkan tó bá wù kó o gbọ́ sí lára, ó súnmọ́, ó béèrè wípé mo ṣàkíyèsí nǹkan báyìí, wọ́n sọ nǹkan báyìí, ṣé bẹ́ẹ̀ ni? Ó gbà wọ́n lẹ́nu tiẹ̀ náà, tòun ti bẹ́ẹ̀ náà ẹ máa lora yín nítorí ti Ọlọ́run. Tó bá fẹ́ fira yín lẹ̀ nítorí ti Ọlọ́run, kò wá ní jẹ́ nítorí bísínẹ́sì kan àbí mò ń ṣe nǹkan nítorí ẹ̀tẹ̀rẹ̀ kan nígbà tí n ti rí lọ́dọ̀ rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tí ẹlòmíín náà ló pé ọ̀gá mi ni, ọ̀gá mi ni, pàtọ́ mi ni, ọlá wípé àǹfààní tí ń rí lára rẹ̀ ni kò ló nítorí ti Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá wá ń lo èèyàn bẹ́ẹ̀, kò wá ní jẹ́ àǹfààní ìjọ kìámà. Gbogbo ẹni tí bá ń lo èèyàn nítorí ẹ̀ǹtẹ̀rẹ̀ ẹ̀ pé ọlá wípé ó ti wà nípò ọlá ni, ọlá wípé ó ń jẹ́ àǹfààní kẹfún mi fi fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ràn èèyàn nítorí àǹfààní tó wà lọ́dọ̀ rẹ̀, kò sí láyé pé ká fẹ́ràn èèyàn pé ó ń wúlò fún mi, èèyàn ò nífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ìfẹ́ tí Ọlọ́run bá nítorí tí Ọlọ́run bá lọ́wọ́ báyìí, mashallah, ẹ̀sìn yé lórí òótọ́ ló wà, ó sì jẹ́ ẹnìkan tó ṣe sábà bí ìmọ̀nà mi. So bẹ́ẹ̀ yẹn bá ní eléyìí nì la, so yóò rí àǹfààní tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìdánù so Ànábì jẹ́ àmọ̀ wípé irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n jẹ́ àǹfààní abẹ́ bòjì ní ìjọ alkiyama, almutahabuna fillah alladhina taqumu alaqatuhum ala ridal haqq, tó jásí pé relation wọn nítorí tí Ọlọ́run ọba ni, tẹ́ bá sì fẹ́ fura wọn lẹ̀ nítorí tí Ọlọ́run ọba ni. Ẹlẹ́ẹ̀kan àwọn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì padà kà wípé òun náà yóò máa bẹ ní abẹ́ bòjì ọba adẹ́dà níjọ́ alkiyama, òun náà ni wa rajulun, òun náà ni arákùnrin kan, talabatuhu imra'atun, òun náà ni arábìnrin kan ó tọrọ rẹ̀, ó tọrọ lọ́dọ̀ rẹ̀. Arábìnrin tá a sì sọ yìí, zaatu mansib wa jamali, òun náà ni Arábìnrin tó jásí wípé ó nípò, àbí arákùnrin kan tó wá tó jásí pé ipò ńlá ló wà, so ó ti wà nípò ọlá láyé, ẹni tó ga ni, ló wá rí arábìnrin kan, ló wá tọrọ lọ́dọ̀ rẹ̀ wípé òun fẹ́ láti súnmọ́ tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Zatu mansib wa jamal faqal inni akhafullah. Irúfẹ́ obìnrin bẹ́ẹ̀, ó pe arákùnrin yìí wípé arákùnrin, àmọ́ lọ́ọ̀bù ẹ̀, ó sì jẹ́ sí pé inú ẹni tó nípò láyé ni arábìnrin yẹn wà. Tí arákùnrin wa ní inni akhafullah, á mo sá fún Ọlọ́run bá nǹkan tẹ́ ẹ pè mí sí mi lè ṣe. Wọ́n ní irúfẹ́ ẹni tó bá ṣe bẹ́ẹ̀, òun náà yóò ní àǹfààní láti máa bẹ ní abẹ́ ìbòjì ọba adẹ́dàjọ́ kìámà. Ẹ dákun, ẹ jẹ́ abira wa kárí èèyàn tó jẹ́ obìnrin tó ní owó tó sì yáyì, tó bá jí owó ni ká pè ní owó, òun gangan ní owó. So kó wá pe ẹnìkan tí ò já mọ́ nǹkan wípé lágbájá báyìí, so mo lọ́ọ̀bù ọ, màá fẹ́ pé kó máa súnmọ́ mi. Tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wá ní inni akhafullah, mo sá fún Ọlọ́run bá ìlè ṣe nǹkan tẹ́ ẹ pè mí sí. So Ànábì ní téèyàn bá ṣe bẹ́ẹ̀ tó bá dijọ́ kìyàmà, irúfẹ́ ẹni tó ṣe bẹ́ẹ̀ yóò bára rẹ̀ ní abẹ́ ìbòjì ọba adẹ́dàjọ́ kìyàmà. Ẹ dákun, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá iléeṣẹ́, yálà obìnrin ni yálà ọkùnrin ni, so tí ó wàá lọ́ọ̀bù ọ̀kan náà àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tó já sí pé ọmọ inú rẹ̀ ni, ohun mi ká máa fẹ́ra àbí ká máa jọ jáde. Tó bá já sí pé ó tẹ̀ ní ká fẹ́ra ni, tó já sí pé wọ́n fẹ́ fẹ́ra ń gbọ́nà Ìsìláàmù bá àláyìí fi, so ó fẹ́ kó yàn án lè, irúfẹ́ ẹni tó já sí pé àlè ló gbé wá ń gbé kó máa yàn án lálẹ́ ni. So Ànábì ní ẹni tó bá kọ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ tó bá já kìyàmà, yóò máa jẹ àǹfààní láti bára rẹ̀ nípò tí ó yẹ níbi àwọn ẹni tí wọ́n jẹ àǹfààní abẹ́ ìbòjì ọba adẹ́dàjọ́ alkiyama. Àwọn àfáà ṣàlàyé wípé irúfẹ́ ẹni tí ó bá wà bẹ́ẹ̀, àǹfààní wo ni ó padà jẹ́? Òun náà ni yóò jẹ́ àǹfààní wípé ó bẹ̀rù Ọlọ́run, kò fẹ́ kóra rẹ̀ sínú ṣìnà, ó wá sá fún Ọlọ́run ọba. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa jẹ àǹfààní bẹ́ẹ̀ náà. Ọlọ́run bá ní innal ladhina taqaw idha massahum ta'ifun minash Shaitan tazakkaru fa idha hum mubsirun. Ń bẹ nínú àwọn èèyàn tó já sí pé àwọn tó já sí pé takú, wọ́n sá fún Ọlọ́run ọba. Innal ladhina taqaw, àwọn èèyàn tó já sí pé wọ́n sá fún Ọlọ́run ọba, idha massahum ta'if, tí wọ́n bá rí apá kan nú àwọn èèyàn, àwọn ìjọ kan nú àwọn èèyàn tí wọ́n bá fẹ́ súnmọ́ wọn, mina ṣaitan gbà èyí tí rẹ̀ ń gbé bọ̀ yìí, àṣetán ti fẹ́ lò ó bí ṣe ń ṣe yìí. Ẹ̀rí ẹlòmíì kọ́dà wàláhì ojú ló fi máa ṣe. Ẹ̀rí ẹlòmíì ìṣesí rẹ̀ lẹ́mọ̀ wípé bí ṣe ń ṣe yìí ń bá nǹkan mi bọ̀. So ẹni tó já sí pé ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ yóò ti máa gbé ara rẹ̀ sákèsí pé ìṣesí tí ń ṣe yìí, nǹkan mi ní ń bá bọ̀, ìgbẹ́dọ̀ gbá fún un. So tó bá wá rí bẹ́ẹ̀, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, tọ́ ifat mina ṣaitan, ìjọ kan ni wọ́n jẹ́ nínú àwọn àṣetánì tó jẹ́ sí pé wọ́n á máa kówó ìwò ìsọ́kàn fẹ́yàn téèyàn ó fi ṣe nǹkan ṣe. Àmọ́ irúfẹ́ wọn tó bá jẹ́ àwọn ẹran tazakkaru, wọ́n wà á retí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, nǹkan tí ọba lẹ́dọ̀ lọ́wọ́ sínú. Fàyídà ó mọ̀ bísí lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti hàn pé nǹgbẹ́dọ̀ ṣe. Irúfẹ́ wọn ẹni bẹ́ẹ̀ ni ó padà jẹ́ wo àǹfààní yìí níjọ́ àkìyámà. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹlẹ́ẹ̀kẹfà tábà ń tẹ̀lé ra wa, Ànábì ní ẹlẹ́ẹ̀kẹfà iná àwọn ẹni tí wọ́n padà jẹ́ àǹfààní òun náà ni rajulun tasaddaqa bi sadaqa. Òun náà ni arákùnrin kan tó já sí pé ó ṣe sàárà kan, fa akhfa, ó wá gbé sàárà yìí, ó gbé pamọ́, hatta la ta'lam shimaluhu ma tunfiqu yaminuhu, títí nígbà tí ọwọ́ ọ̀tún náwó, ọwọ́ òsì ò mà. Nínú rìwáyà, hatta la ta'lam yaminuhu ma tunfiqu shimal, nígbà tí ọwọ́ ọ̀tún náwó, ọwọ́ òsì ò mà. Àwọn afáàpẹ ní makluba nínú rìwáyà, al-makluba, ọjà sí pé èyí tí wọ́n fẹ́ gbé síwájú ni wọ́n gbé sẹ́yìn. Ìdánù níbí báyìí ó wá ní wípé hatta la ta'lam shimaluhu ma tunfiqu yamin, nígbà tí ọwọ́ ọ̀tún náwó, ọwọ́ sì ò mà.
Ànábì fẹ́ jẹ́ á mọ̀ wípé gbogbo sàárà tá a bá ṣe, tá a bá gbé pamọ́, tí ẹnìkan ò bá rí wa nígbà tí à ń ṣe, tá a jẹ́ a ṣe nítorí kárí mi, a ṣe nítorí ẹ̀yàn, a ṣe kí wọ́n ba lè mọ̀ wípé mò ń náwó ẹ̀sìn, a ṣe kí wọ́n bá mọ̀ wípé à nígbà tó lọ ibi tí wọ́n ti sílé ń jèló, àbí nígbà tó lọ bí wàlímọ̀ ń jèló, àbí tó gbà tó lọ bí pé wọ́n fẹ́ sílé kan, àbí wọ́n fẹ́ ṣe ayẹyẹ kan nínú Islam tó jẹ́ ti òfin Islam, tó jẹ́ ti sunna nabi, nígbà tó débẹ̀ tí mílíọ̀nù ló gbé fún wọn. Kò síbẹ̀ ẹ̀ rí àwọn ẹni tí wọ́n bá sá fún Ọlọ́run Ọba, kódà tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n wá ní ẹ má dórúkọ wa gbé àwa la ṣe, ẹwọ́ Ọlọ́run Ọba ni, ẹ dákun, ẹ má fi hàn. Ó kéré náà wọ̀nyẹn tí ń ṣe bẹ́ẹ̀ lónìí. Kódà ẹlòmíín náà yóò tún gbówó kalẹ̀. Yóò wá ní àwọn etí wípé ẹ tẹ̀fẹ́ dérúkọ wa, ẹ rí orúkọ tiwa dá, a sì gbé owó fún yín. Àfọwà ní adórúkọ yẹn ká àgbọ̀. Ẹ̀yin ní àwọn ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, wọn ò ní ní àǹfààní láti jẹ àǹfààní ìjọ kìámọ̀, wọn ò ní sínú àwọn tí wọ́n máa bẹ ní abẹ́ ìbòjú ọba dẹ́dà. Kódà ẹlòmíín náà, owó tó bá fẹ́ fẹ́ yẹn kó tó fún èèyàn, àkàìmọye èèyàn ti gbọ́ náà. Sàlámẹ́sì ní wàrọ́jùlù tasọ́dákọ̀ bí sọ́dákọ̀, arákùnrin kan ló já sí wípé ó ṣe sàárà, sàárà tó ṣe yìí, fàáfà ó gbé pamọ́. Ẹ̀rín ní sí nígbà tí ọwọ́ ọ̀tún náwó ọwọ́ sì ò mà. So ẹ wo nǹkan èyí tó yájú náà ni wípé kò sí yẹ́sì tí ọwọ́ ọ̀tún ó ṣe tí ó sì ò lè mà. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo owó tá a bá fẹ́ ná nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni, láti gbé pamọ́ nítorí ti Ọlọ́run ọba Allah, láàfin rí ẹ̀san nǹkan tí à ń ṣe yìí. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹlẹ́ẹ̀keje, Ànábì ní òun náà ní wa rajulu zakara Allaha, òun náà ní arákùnrin kan tó já sí wípé ó sì ń retí Ọlọ́run ọba báyìí, bí ṣe ń retí Ọlọ́run ọba, fàfáàdàtì àìná, omi ẹ̀jẹ̀ sì ń dà lójú rẹ̀ báyìí níbi títí ń retí Ọlọ́run. Ẹ wo àǹfààní kéèyàn máa retí Ọlọ́run ọba, kéèyàn Ọlọ́run ọba sì máa mú lẹ́sẹ̀kẹsẹ̀. Níbi títí ń retí Ọlọ́run ọba, ibẹ̀ náà ni ẹ̀wù jẹjẹ Ọlọ́run ọba ti ń bà á wípé a ìyà ń bẹ jẹ́ kìyàmọ̀ o. Ọlọ́run ọba ní a gbogbo ẹni tó bá bora rẹ̀ sí láyé nínú wàhálà tó ṣe láyé láti yọ, tó bá tó ní nǹkan tó ti san inú wàhálà tó ṣe láyé, ìjọsìn tó ṣe láyé láti yọ fún ẹni tọ̀hún, tíjọsìn yóò bá wá kárí rẹ̀, kò wá kájú nǹkan yìí, á padà bónú ẹ̀ṣẹ̀ nítọ̀hún, á bù sínú tiẹ̀. Ó wá rántí bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí í sunkún. Gbogbo tó bá rántí Ọlọ́run ọba, rajulun zakara Allaha, ó sì rántí Ọlọ́run ọba, fafadat aynahu, lẹ́sẹ̀kẹsẹ̀ omijé sì ń dà lójú rẹ̀ lórí bí ṣe ń rántí Ọlọ́run, lórí àwọn ìyà tí Ọlọ́run bá ròyìn pé àwọn tó bá jẹ́ mùnáfìkì wọ́n bá pàdé, àwọn ìyà tó bá jẹ́ olùṣẹbọ wọ́n bá pàdé, ìjìyà tí ń bẹ fún ọmọ tí ò bá tẹ́jú òbí, ìjìyà tí ń bẹ fẹ́ni tó bá kúndùn ayé, wọ́n sì ń retí rẹ̀ báyìí. Ẹ̀wọ̀n Ọlọ́run bá sì ń bà wọ́n, omijé sì ń dà lójú wọn. Ẹ já bí ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ẹlòmíì ọjọ́ tí òkú bá kú lé rẹ̀ náà ni ó sunkún. Tẹ́ bá sì wá béèrè wípé ọkùn wo ní ń sun, báwo ni ó ṣe rí owó tó fi lọ́ọ́ ra fúláwà tó fi ṣe ẹ̀ta wọ́nranwọ̀nran tí wọ́n ń ṣe, ọkùn wo ní sun? Ah, ìyá tó kú yìí kò bá nǹkan kan lọ́dọ̀ mi, àsọ tí ò bá bá nǹkan kan lọ́dọ̀ ẹ̀, kò bá àdúrà lọ́dọ̀ ẹ̀ ni. So iná àwọn àṣìṣọ ọ̀rọ̀ wípé ah, àti ìyá yìí tó wá kú sí nísìnyí, ó kú sásìkò tó dá o, kò sì wá bá nǹkan kan lọ́dọ̀ mi. Ẹ wo nǹkan, ìyá ẹ̀ kú wá ní kò bá nǹkan kan lọ́dọ̀ tòun. So àdúrà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi kọ́ wá láṣẹ rẹ̀ wípé ká ṣe fún òkú nígbà tó bá ti bá lọ́dọ̀ eléyìí náà ti tó yá. Ọjọ́ sí gbogbo àwọn yìí tá à ń ṣe lẹ́yìn òkú yìí, eléyìí ò bá ẹni tá a ṣe fún. Àwa náà la fẹ́ jẹ nǹkan yìí, àlẹ́ à ń ṣe sàárà ni a fi ń dá fi kún ìṣòro tí ìyá yìí ní lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ìdánì gbogbo ẹni tó bá rántí wípé ìjìyà ń bẹ fún ọmọ tí ò bá tẹ́jú ìyá rẹ̀, tí sì ń tẹ́jú ìyá tòun ti bẹ́ẹ̀ náà ń sunkún wípé ah, bóyá ètò tó yẹ kí n tẹ́jú yìí tí ì rí ṣe tán. Tó ń gba àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá gbọ́ ìròyìn wípé ká ṣe dáadáa, wọ́n tún máa bira wọn pé ǹjẹ́ mo rí dáadáa yìí ṣe tó? Wọ́n tún máa bira wọn wípé ah, ǹjẹ́ bọ́lọ́run bá ṣe ṣe nǹkan yìí náà ni mò ń ṣe yìí? Ǹjẹ́ nǹkan tí mò ń ṣe yìí ṣé kárí mi ò sínú rẹ̀? Ǹjẹ́ nǹkan tí mo ṣe yìí, ǹjẹ́ n ti fi hàn sẹ́yìn? Wọ́n tún máa bira wọn. Àmọ́ àwa lónìí àṣẹ bẹ́ẹ̀. Kódà kó tún fẹ́yàn nìkan ni wọ́n ti gbọ́ wípé ó fẹ́ ṣe sàrà kan ní ọ̀sẹ̀ tí ń bọ̀.
So níbi tí bí ti ń ṣe báyìí pé a pẹ̀lú ògùn tọ́lọ́run nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ sẹ̀ lágbàá báyìí á fún ní agbègbè méjì fún 2 millions fún pé kóun náà fi mọ́ wá kankan ṣe, àbí pé alágbàá báyìí ó tẹ̀ pé wà lánàá pé ó kò sí lọ́dọ̀ tó ń wà náà la gbìyànjú. Gbogbo ẹni tí tó bá wà bẹ́ẹ̀, alábòwò èèyàn ni. Bẹ́ẹ̀ yẹn bá wà bẹ́ẹ̀, alábòwò èèyàn ni, nítorí pé gbogbo nǹkan tẹ́yìn bá fẹ́ ṣe, èèyàn ó ṣe nítorí tí Ọlọ́run bá ní, èèyàn ó ṣe nítorí ọ̀la. So àwọn ìran méje yìí, so Ànábì ní bẹ́ẹ̀yàn bá wà ní agbọ́nrin nǹkan méje yìí, àbí ó wá kó méjèèje, Ànábì ní oríire fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó ní àǹfààní láti máa bẹ ní abẹ́ ìbòjì ọba dẹ́dà. Kọ́lá tó bá jẹ́ ẹ̀yọ kan lẹ́yìn ṣe ń bẹ̀, so yóò ní àǹfààní láti máa bẹ ní abẹ́ ìbòjì ọba dẹ́dà. Èyí tó jẹ́ tó dáa fún mùsùlùmí pé àwọn ìròyìn méje yìí, àwọn ìṣesí méje yìí, a gbọ́dọ̀ bá lọ́dọ̀ mùsùlùmí láti rí àǹfààní ìjọ kìyàmá. Kí ló fà ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ànábì tó bá ti ka àdísì láti ọ̀dọ̀ ọba dẹ́dà, èyí tó bá gbọ́, èyí tó bá jẹ́ àdísì kúdúsí àbí èyí tóun náà bá wí bọ́ta, kí ló fà ní wípé la yantiqu anil hawa. So ànábì ṣe kí ni? Ànábì sọ̀rọ̀ fẹ́nu, in huwa illa wahyu yuha. So èyí tí malaika Jibril, èyí tó bá gbé fún ànábì lànábì a máa wí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń bẹ náà Qur'an. So ànábì sọ̀rọ̀ fẹ́nu ìlànà. So bánabi bá pè àwọn sọ̀hábà sí àkíyèsí lórí nǹkan kan, àwọn sọ̀hábà yìí wọ́n á sì dúró ṣinṣin lórí rẹ̀, wọ́n á sì dúró pé eléyìí nì ibẹ̀ náà ní ọ̀nà táwọn, eléyìí nì ibẹ̀ làwọn ó ti soríire, wọ́n á máa rìn ní agbọ́nrin bẹ́ẹ̀. Ẹ wo àwọn èèyàn méje yìí. So téèyàn bá ní àǹfààní láti rìn lórí nǹkan méje yìí, yóò sì jẹ́ irú àǹfààní ìjọ kìámà. Kí ló fà ní wípé gbogbo nǹkan tí a bá ti rí ẹ̀rí fún wípé nǹkan báyìí ni láti ọ̀dọ̀ ànábì, lẹ́sẹ̀kẹsẹ̀ mùsùlùmí èyí tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, mùmìnì èyí tó bá ní ìbẹ̀rù Ọlọ́run bá, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó ṣe kí ni, ní ó pàtíkẹ́ rẹ̀, yóò ti máa tẹ̀lé rẹ̀. Kí ló fà ní wípé oore ń bẹ fún àwa tá a jẹ́ mùsùlùmí jẹ́ kìámà, ó jẹ́ sí pé a ní rí àwọn ìjọ kan tí wọ́n jẹ wọ́n àǹfààní bẹ́ẹ̀. So ànábì tí wọ́n ń púrúfù gbogbo nǹkan téèyàn ó ṣe téèyàn fi rí àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti wá ríra rẹ̀ ní abẹ́ ìbòjú ọba dídá jẹ́ kìámà, àpẹẹrẹ wípé àkìámà fẹ́ dáa fún nìyẹn. So ọjọ́ yìí ẹnì kan ò sì lè jàǹfààní yìí àyàfi àwọn ẹni tí wọ́n bá rìn lágbárin nǹkan méje tá a kà yìí. Wàláhì, kéèyàn jẹ́ ìmáàmù ìlú, kó já sí pé ọba Mọ́kà dàmà, tá a bá fẹ́ déédéé kó nú ewu rẹ̀ tó bá yára kìámà, kò ní jàǹfààní yìí. Bákan náà, gbogbo ẹni tó já sí wípé ọ̀dọ́ ni, ọ̀dọ́ rẹ̀ kò ṣe lórí Islam, ọ̀dọ́ rẹ̀ Islam ò jọ lójú, ó kà ṣe ọ̀dọ́ wọn wọ̀nrán ní ibi tí ò ti yẹ ní kẹ́ ẹ ti bá. So ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdádálẹ̀ kan lónìí, àbí ká jí àwọn nǹkan tó ti kú, àwọn ẹbọ, àwọn ọ̀dọ́ lẹ́bàá bẹ́ẹ̀. So nǹkan tó fà tàbí fi ní gbogbo ẹni tó bá wá ríra rẹ̀ lágbọ́nrin kásìn Ọlọ́run, tó bá ríra rẹ̀ ẹ̀sìn náà ló bá dìde, tó bá wá ríra rẹ̀ lórí ẹ̀sìn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ oríire fún. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ oríire fún irúfẹ́ ẹni tó já sí pé ó ríra rẹ̀ látara ẹ̀sìn ni Ànábì fi kí irú ọ̀dọ́ bẹ́ẹ̀ sínú àwọn ẹni tí wọ́n jàǹfààní ìjọ alkiyama. Kí ló fà ní wípé gbogbo nǹkan tí ó ti dààmú lónìí láti orí ọwọ́ ọ̀dọ́ ni ìtì máa ń wà. Ìdáni sọ Ànábì wa ní gbogbo ẹni tó bá ní àǹfààní yìí tó bá jẹ́ alkiyama, yóò jẹ́ àǹfààní láti bára rẹ̀ ní abẹ́ ìbòjú ọba dẹ́dà. Bákan náà, gbogbo ẹni tó já sí pé ọkàn rẹ̀ a máa bẹ ní ilé Ọlọ́run ọba ní gbogbo gbà, òun náà ó ní àǹfààní láti jẹ àǹfààní ìjọ kìyàmà. Bákan náà, àwọn sọ̀hábà tí wọ́n bá ti gbọ́ eléyìí nì, wọ́n á máa sáré pé a mo gbọ́dọ̀ gbìyànjú láti ṣe nǹkan yìí, mo gbọ́dọ̀ gbìyànjú kí mi náà máa bẹ náà wọ́n tí wọ́n ṣe kí ni wọ́n jẹ́ àǹfààní yìí. Àwa lónìí, à ń gbọ́ Ọlọ́run ọba ní, à ń gbọ́ wáàsí ni, ibi tá a ti ń gbọ́ náà la ti ń fi ń lẹ̀ náà ló fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, àwọn nǹkan tó yẹ kó ti yé wa nú ẹ̀sìn ti pé ó ti yẹ kó ti yé wa. Àmọ́ kí ló fà ní wípé tí a bá gbọ́ aṣọ́gbà ẹ̀yìn tí ì ṣe tán lẹ́wàá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò ní kéwú. Àmọ́ èyí tó bá ti gbọ́ lọ́dọ̀ àwọn ẹni tó yẹ kó ti gbọ́, yóò wá gbé òótọ́ ọ̀rọ̀ ni, yóò sì bẹ̀rẹ̀ sí pàtíkì rẹ̀, yóò ti máa mú lò. Kódà ẹni tó máa ti fi báyìí pé ṣé ìwé kéwú ni àti fẹ́ le ju tàwọn àfáà lọ o.
Kí ló fà ní wípé Ọlọ́run bá fẹ́ nílò látàrí dáadáa. Wá ní ọ̀rá ìwé kéwù ni, kí ló fẹ́ sọ fún wa? So Ànábì sì ní balligh anni walau aya. Gbogbo nǹkan tí ẹ bá ti gbọ́ tó jẹ́ tòun ànábì ni, èyí náà fi jíṣẹ́. Ẹ gbọ́ lẹ́nu èmi ànábì pé mo léléyìí dáa, eléyìí ò dáa, lẹ́sẹ̀kẹsẹ̀ ní kẹ́ ẹ ti mú kéyìí náà ó bàlágà rẹ̀ fáwọn èèyàn, ẹ ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Eléyìí ni nọ́mbà túláàsì ni a gbọ́dọ̀ mọ́nú ẹ̀sìn. So àwọn oríire èèyàn méje ni ànábì ká fáwọn sọ̀hábà lẹ́sẹ̀kẹsẹ̀. Ńgbà tí ànábì ká fáwọn sọ̀hábà, àwọn sọ̀hábà ti dúró lórí rẹ̀, wọ́n ń chẹ̀sí lórí rẹ̀. Tí wọ́n bá jẹ aṣíwájú, wọ́n á fi ìbẹ̀rù Ọlọ́run bá lo aṣíwájú. Ọ̀pọ̀lọpọ̀ aṣíwájú lónìí, ìbẹ̀rù Ọlọ́run bá á fi lo aṣíwájú wa. So ipò a máa gu ẹlòmíì, yóò máa wá tẹ ẹni tí ò ní nǹkan, yóò máa tẹ ṣùbàṣùbà, yóò wá ní àwa la wà ń bẹ̀ lónìí. Ó wá gbàgbé wípé díẹ̀ ló lò ń bẹ̀, nígbà tí ó bá lọ, ó padà rẹjọ́ rẹ̀ wájú Ọlọ́run. Umar lásìkò ìgbà tí ó gba khalifa, tílẹ̀ bá ṣú báyìí, Umaru yóò jáde sí gbogbo àdúgbò tí wọ́n wà, yóò rìn, yóò máa rìn lọ ládùúgbò, yóò máa rìn lọ, yóò máa wá ṣàkíyèsí pé agboolé wo ni wọ́n ti dáná lónìí, agboolé wo ni wọ́n ti dáná lónìí. Yóò máa wá ṣàkíyèsí rẹ̀. Bẹ́ẹ̀ náà ló padà rán gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ wípé èyí náà máa ṣàkíyèsí. Tẹ́ bá gbé agboolé kan, wọ́n ní di bùkátà, lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó pàṣẹ wípé ẹ kó nǹkan báyìí lọ fún wọn. Ẹ dákun, ẹ wá ọ̀pọ̀lọpọ̀ àwa olórí lónìí, ẹ wo bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe ra wa gbà. Ẹ wá wo kódà gbogbo tó bá ti jẹ́ olórí níbi kan, kódà ká pè ní olórí ẹbí ni, ó gbọ́dọ̀ wọ́n ṣàkíyèsí àwọn ọmọ ẹbí. Sòtò ń gbé ńgbà tí wọ́n ti fi ẹ́ jẹ olórí lórí wọn, ìwẹ́ náà ní gbogbo ìwọ ẹlòmíì tó kù díẹ̀ káàtó fún ẹbí, ìwẹ́ náà níbẹ̀ lọ́dọ̀ rẹ̀, ó máa pẹ́ ṣàkíyèsí. Ìlànà gbogbo eléyìí ni ànábì ó fi mọ àwọn sọ̀hábà, àwọn sọ̀hábà sì wá dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ti wá dúró bẹ́ẹ̀, tó bá sì mọ̀ bẹ́ẹ̀, yóò jẹ́ àǹfààní yìí. Lápèjúwe, gbogbo nǹkan tó bá jẹ́ ìjọsìn, èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Ẹ rí i pé ànábì ka sínú àwọn nǹkan tó kà, wa rajulu qalbuhu mu'allaqu bil masajid. Wọ́n yá sí pé ọkàn rẹ̀ ìsà ń bẹ ńlẹ̀ Ọlọ́run, inú kí ọkàn èèyàn máa wà nínú Ọlọ́run pé ah, kí n tún kó láyé, mo gbọ́dọ̀ kọ́ mọ́sálásí, kí n tún kó láyé, mo gbọ́dọ̀ ṣe nǹkan báyìí lórúkọ àwọn òbí mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni rere, wọ́n á máa kọ́ mọ́sálásí lórúkọ àwọn òbí wọn, wọ́n á sì máa kọ́ mọ́sálásí lórúkọ àwọn ọmọ. So ẹlòmíì kó tún kíyà yóò tún kó láyé ló ti kọ́ mọ́sálásí lórúkọ rẹ̀ wípé a mọ́sálásí ìyá mi báyìí, orúkọ rẹ̀ náà ní kẹ́ ẹ kọ́ sórí rẹ̀. Gbogbo àsìkò táwọn èèyàn bá ń tìjọ́ síbẹ̀, kí ládàá rẹ̀ ó máa lọ bá. Nígbà tó wà láyé nìyẹn o, tó bá wá kó láyé, ládàá yìí yóò ṣe kí ni, yóò tó máa lọ bá. Kí ló fà ní wípé ó fẹ́ kọ́lé Ọlọ́run kó tó kó láyé náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man bana lillahi masjida bana Allahu lahu baytan fil janna. Ànábì gbogbo tó bá kọ́ ilé mọ́sálásí, èyí tó wù kó jẹ́ nínú ilé mọ́sálásí, èyí tó wù kó jẹ́, bana Allahu lahu baytan fil janna, tó bá dìjọ́ kìyàmà, sọ Ọlọ́run bá yóò kọ́lé sí àlìjẹ́nà fún un. Ó kan irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń bẹ níbi ilé Ọlọ́run, yóò wá kọ́ kó tó kò láyé. Kátó wá rí wípé ìwọ ò rí kọ́, àmọ́ ó kan tiẹ̀ ń bẹ ní mọ́sálásí láti máa kírun, ó kan tiẹ̀ ń bẹ ní mọ́sálásí láti ṣiṣẹ́ Olúwa, ó kan tiẹ̀ ń bẹ ní mọ́sálásí láti gbé ìgbésí ayé tó dáa, ó kan rẹ̀ ń bẹ ní mọ́sálásí láti ṣe dáadáa. Ẹ̀rí ìwọ́n gbé ilé Ọlọ́run ọba kì í ṣe ilé kan tó já sí pé ẹ̀yin ó gbà ń bẹ̀ láti máa sọ ìsọkúsọ, láti rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wọ́n wàá sọ ilé ọba adẹ́dà di ibi tó ti máa lọ ṣe mítìnì. Ṣe eléyìí ní nǹkan tí ò dáa ni. So Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Anabi ní gbogbo ẹni tí ó kan ẹ bá wà ní Ọlọ́run ọba, yóò fẹ́ níbẹ̀, yóò jẹ àǹfààní yìí. Bákan náà, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀ nífẹ̀ẹ́ ra wọn nítorí ti Ọlọ́run, ọkọ ò nífẹ̀ẹ́ ìyàwó nítorí ti Ọlọ́run, ìyàwó ò nífẹ̀ẹ́ ọkọ nítorí ti Ọlọ́run, á nífẹ̀ẹ́ àwọn ọmọ nítorí ti Ọlọ́run, ọmọ gan lára yóò nífẹ̀ẹ́ bàbá rẹ̀ nítorí ti Ọlọ́run. So bákan náà, àwọn ìfẹ́ kan wà tó jẹ́ ìfẹ́ àdámọ́ wípé bẹ́ẹ̀ bá ní ọ̀yàyà àti òun bùn ní nǹkan, òun ṣe àwọn nǹkan fún eléyìí náà lè mú fẹ́ wá. Mẹ́ ìfẹ́ yìí tí Ànábì sọ pé téèyàn fi wá jẹ wá àǹfààní yìí, òun náà ni wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò nífẹ̀ẹ́ nǹkan bẹ́ẹ̀ nítorí ti Ọlọ́run, yóò nífẹ̀ẹ́ ẹ̀yẹn nítorí ti Ọlọ́run, gbogbo ìṣesí rẹ̀ nítorí ti Ọlọ́run ọba ni yóò wá ní Ẹ jẹ́ á filẹ̀ nítorí ti Ọlọ́run. Yóò wá ní ó dáa, mo ti gbọ́, màá fi kalẹ̀ nítorí ti Ọlọ́run, mo sì yááfì ọ̀rọ̀ yìí nítorí ti Ọlọ́run. So ẹni tó já sí pé Ọlọ́run ọba náà ó pàtàkì lọ́dọ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn náà ni wọ́n ń jẹ́ àǹfààní tó pọ̀. Mo fi kalẹ̀ nítorí ti Ọlọ́run, mo filẹ̀ nítorí ti Ọlọ́run, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n á máa ní àǹfààní tó pọ̀ nítorí ti Ọlọ́run ọba. Ìdánì gbogbo àwa tó já sí wípé àwọn nǹkan méje yìí a ti wà lágbọ́nrin rẹ̀, tá a sì wà lágbọ́nrin rẹ̀, tá a sì ń ṣe oríire fún wa. Àwọn àǹfààní tí ó padà bá wa níjọ́ kìyàmọ̀, òun ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló jíye fún àwọn sọ̀hábà tí wọ́n bẹ pẹ̀lú rẹ̀. Nígbà níbi ní àti ń bá kò láyé, tẹ́ bá dé àwọn nǹkan méjì tí mo fi kalẹ̀ yìí, ẹ̀ ní sọnù o. Òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì. Wọ́n wá tí a ní àǹfààní láti máa gbọ́ra wa ní gbogbo àyíkáyè tí a wà. Eléyìí náà àǹfààní ńlá ló jẹ́ fún wa láti máa mọ àwọn nǹkan tá a fi súnmọ́ Ọlọ́run, láti máa gbọ́ wa Ànábì, láti máa gbọ́ Al-Qur'an. Oríire fún wa kí ọba dẹ́dà kó má ṣàì sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Àwa fi dèdè àkókò yìí, a fi tọrọ fún àwọn ẹni tí Ọlọ́run bá gbé ojúlé iṣẹ́ yìí fún, jásí pé látara àwọn èèyàn ń jẹ àǹfààní tó pọ̀ lágbàáyé, táwa náà sì mọ̀ bẹ́ẹ̀. Kí Ọlọ́run ọba dẹ́dà kó bá wa san wọ́n lẹ́san olóore. Ọlọ́run má jẹ́ iléeṣẹ́ Sunna TV tìlú Benin, Ọlọ́run má jẹ́ ó jóná. Ọlá àyíké méjì Ọlọ́run ọba. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbọ́ àwọn ẹni tó jásí pé wọ́n ṣẹ̀ wá ńlẹ̀ tí wọ́n jẹ́ òbí wa, Ọlọ́run ọba ò bá wa kún àwọn ẹni tí ń bẹ láyé, èyí tó sì láyé, Ọlọ́run ọba ò bá wa yááfì wọn nípa ti alkiyama. Eléyìí ò bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a gbé wá fúnra wa ní ọ̀sẹ̀ tòní, kí Ọlọ́run bá kí ó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول